Àwọn ọba yẹn ló tẹ̀yìn gbẹ́rù wọn pé, ah, nígbà tó ti yọ ẹ́ nísìnyí, á yọ ẹ́, àmọ́ má sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, má jà gbọ́ Yorùbá Nation lẹ́nu ẹ̀ mọ́. Àwọn ló gbá ọ̀rọ̀ Yorùbá Nation yẹn, wọ́n dàgbà lẹ́nu bàbá yìí. Àsìkò tó mọ́ ní àsìkò ìkórè àwọn ọmọ Nàìjíríà gangan, epo tí wọ́n ń pọn jáde ní Nàìjíríà nígbà kan, ká ní pé wọ́n ń tà á ní 10 million for example, ní ìsìn tí wọ́n ń jà ní Iran, wọ́n ń tà jáde ní 50 million. Epo tó ń tà tí Nàìjíríà ń tà jáde ní 10 million, mo fi ṣe example ni o, tó bá yẹ pé bíi 10 million ló ń tà jáde ńgbà kan ní Nàìjíríà, lọ́wọ́lọ́wọ́ tó ń jà ní Iran yìí, times five ẹ̀ ní Nàìjíríà ń jẹ èrè gọbíyọ burúkú, owó burúkú burúkú láàrin bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà. Tó bá ní àsìkò tó yẹ kí Nàìjíríà máa fẹsẹ̀ da owó nù láwà yìí, torí gbogbo epo yẹn, ọ̀dọ̀ wa ni wọ́n ti wá ń pọ́n jù. I don't know, àlàyé yẹn ò yé mi o.
Kí wọ́n tó máa já epo ní Iran, epo tí wọ́n ní Nàìjíríà máa yóò ní point.
Àsìkò yìí gángan là ń ta epo wọn jù. Àwọn ọba yẹn ló tẹ̀yìn gbẹ́rù wọn pé, ah, nígbà tó ti yọ ẹ́ nísìnyí, á yọ ẹ́, àmọ́ má sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, má jà gbọ́ Yorùbá Nation lẹ́nu ẹ̀ mọ́. Àwọn ló gbá ọ̀rọ̀ Yorùbá Nation yẹn, wọ́n dàgbà lẹ́nu bàbá yìí. Àní ẹni dúró, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi, ẹ bá sọ títí yín. Ah, àwọn ni wọ́n fọgbọ́n, àwọn bàbá ilẹ̀ Yorùbá yìí náà ni o ni wọ́n fọgbọ́n dá Yorùbá Nation yẹn lẹ́nu ẹ̀.
Mo gbọ́,
Gbogbo àwọn ò fẹ́ kó sọ Yorùbá Nation yẹn mọ́, àwọn ò fẹ́ kó sọ̀rọ̀ pa ẹ̀ mọ́, gbàgbé Yorùbá Nation, mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn ni wọ́n parí iṣẹ́ yẹn, ni wọ́n ródò yẹn jáde. So ṣé wá rí nígbà tí lẹ́yìn tí wá ṣẹlẹ̀ tí Tinubu wá sọ pé mo ti release ẹ, tó bá wá jẹ́ èmi ni olóyè, wọn ò lè ever jẹ́ mi o, wọn ò lè ever jẹ́ mi o. Tó bá jẹ́ pé èmi o ní ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí, èyí tí màá wá ṣe ni pé màá dúpẹ́, màá ṣe fídíò mo, ẹ ṣé o, gbogbo èèyàn ẹ ṣé, gbogbo èèyàn ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ Mo dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu, bàbá wa, nǹkan kan, màá dẹ̀ ra maintain bicycle lẹ́ni mi, ó tán.
Màá dẹ̀ dákẹ́.
Yorùbá nation wọ́n ní kí n má sọ mọ́
Kò ní sọ̀rọ̀ mọ́.
Simple as ABC.
yẹn. Bàbá, Yorùbá nation wọ́n ní kí n má sọ mọ́ yẹn, ṣé mo kọ́ mo ti accept mi ní sọ mọ́.
Simple.
Gbogbo èèyàn, gbogbo ọmọ Nàìjíríà ti rí i pé mo ti gbìyànjú tèmi, mo ti sá eré tèmi níbi tí mo lè sáré.
Ó tán. Á tán.
Ó ti hàn sí everybody ni pé tó mo ti gbìyànjú o, torí ìjọba náà ò fi bá mú parẹ́ o.
Kì kì í ṣe pé ó jẹ mọ́ ó jẹ mọ́.
Mi ní support láyé. Mi ní ever support Tinubu.
Yes, o ò nídìí ẹ̀ o nídìí ẹ̀.
Daddy, ẹ ní sùúrù. Ah, bàbá, ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ tán.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tèmi. Ẹ má sọ̀rọ̀ sí mi lẹ́nu, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tèmi, ẹ̀yin náà máa sọ.
Ẹ jẹ́ kó parí, ẹ jẹ́ kí alájà parí, ẹ jẹ́ kí kún ìparí ọ̀rọ̀ ẹ̀.
Ẹ jẹ́ ẹ máa sọ títí yín. Pé tó bá jẹ́ pé èmi, mo ní tó bá yẹ pé èmi, mo lè sọ pé wọn lè ever jẹ́ èmi, èmi ni mo sọ. Ẹ̀hẹ́, wọn lè ever jẹ́ èmi. So bó ṣe rí nìyẹn. So tó bá jẹ́ pé èmi, màá dúró lórí bicycle lane mi. Ìyẹn ò ní kí n wá lọ support wọn, ìyẹn ò wá ní kí n máa tẹ̀lé wọn lẹ́yìn, ìyẹn ò ní kí n wá máa ṣe pé mo ti di APC. No, màá dúró lórí bicycle lane mi, bó ṣe rí ni. So ṣé wá rí ìdí tí mo máa fi dúró lórí bicycle lane mi ni wípé torí èmi máa ń ro wájú, mo dẹ̀ tún máa ń wo ẹ̀yìn. The same APC yìí ló pa àwọn èèyàn tí wọ́n kú ikú oró sínú ilé bàbá yìí. The same APC tí Tinubu gbé wá, the same Buhari tí Tinubu gbé wá náà ló pa àwọn èèyàn, náà ló ṣokùnfà. The same APC yẹn náà ni, the same APC náà ló dá wàhálà yẹn náà ńlẹ̀, the same APC yẹn náà ló kó o. The same APC náà ni. Ìyẹn number one. Number two, èmi tí wọ́n máa ń ròyìn pé nígbà tí Buhari ránṣẹ́ látòdìdí Àbújá pé kó wá ṣiṣẹ́ burúkú bẹ́ẹ̀ yẹn, yóò fi tó Tinubu létí. Kò possible. Tinubu ni lólórí ẹgbẹ́.
Òun ló supersede ẹ̀ náà.
Buhari máa pe Tinubu pé ọmọ ẹ, àbúrò ẹ tó ń jẹ́ báyìí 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 báyìí, bá mi wọ́n ọ̀nà ẹ o, bá mi wọ́n ọ̀nà ẹ o. Tinubu, Buhari ò lè gbé ọwọ́ látòdìdí Àbújá kó kọ̀ wá fọwọ́ lálẹ́ bẹ́ẹ̀ yẹn kí Tinubu má fara ya sí Buhari. No, kò possible. Àfọwọ́sowọ́pọ̀ Buhari àti iṣẹ́ Tinubu ní tó ṣẹlẹ̀ yẹn. Kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Ìpè mi ní reason tí mo fi sọ bẹ́ẹ̀. 100% Tinubu mọ̀ nínú tó ṣẹlẹ̀ sí olóyè, 100%.
Ìgbà tí wọ́n fẹ́ lọ ṣe protest, ìgbà tá a fẹ́ tá a múra fún protest lẹ́kọ̀ọ́ tí wọ́n pa odidi ọmọ ọlọ́mọ Jùmọ̀kẹ́, wọ́n múra fún protest, protest kù ọ̀la tá a fẹ́ lọ ṣe lẹ́kọ̀ọ́, ìgbà yẹn ni wọ́n ránṣẹ́ ikú yẹn wá, torí pé tí protest yẹn bá succeed, bàbá yẹn lógún tèmi, ó ń finú kan ṣe é, ó fọkàn kan ṣe é. Yorùbá Nation yẹn, protest Èkó tó yẹ pé ibẹ̀ ní Tinubu wà, kí protest yẹn má bàa succeed náà fi ránṣẹ́ attack yẹn mọ́jú ní ò jẹ́ kó lè ṣe protest mọ́ ní Nàìjíríà, ní Èkó lẹ́ni. Protest tó tá a múra lẹ́kọ̀ọ́ yẹn, Tinubu torí pé òun ló ní Èkó, ó dẹ̀ mọ̀ pé tó protest yẹn bá president of protest ní Tinubu. Ó mọ̀ nǹkan tí protest mean, ó mọ̀ advantage àti disadvantage protest, ó mọ̀ value protest. Kò fẹ́ kí protest yẹn succeed ní attack yẹn fi wá from nowhere. Kò possible kí Buhari ò lè wicked débẹ̀. Buhari ti kú lè ní èmi, ẹ̀mí mi sọ bẹ́ẹ̀ fún mi pé Buhari ò ní ẹ̀mí irú ẹ̀ kó ránṣẹ́ kú tí ò bá ní ọwọ́ tí Buhari tí ẹ Tinubu nínú. Àwọn tó ń pa, níbo ni wọ́n wà? Èkó ni wọ́n parẹ́ mọ́. Èkó lè kú wọ́n wọlé sí. Tí wọ́n bèèrè lọ́wọ́ Tinubu, n tó ṣẹlẹ̀ yẹn kò ṣẹ̀yìn Tinubu. 1 million ni mo lè fi sọ. Tinubu ló ṣe é, Tinubu ló dé.
Òótọ́ ni.
Tinubu ló dé, òun náà ló tú.
Òótọ́ ni. Queen, Òótọ́ lẹ sọ, òótọ́ lẹ sọ.
Hello?
Òótọ́ ni.
Tinubu ló ń dé, Tinubu náà ló tú. Mi ìwà ní ever support ẹ̀ láyé mi, láyé ìdí ever support irú ẹ̀mí nísìnyí.
Òun ni.
Àsìkò Buhari, nígbà tí Buhari di president, APC ló pa èmi lẹ́kún. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi jáde síta with full force, tí mo fi ṣiṣẹ́ takuntakun pé ká dá dúró. APC, ìjọba Buhari ni. Mi lè ever ever fún wọn lẹ́yìn láyé. Èèwọ̀ òrìṣà láyé, mi lè ever. Kìí ṣe ìjọba Tinubu, kìí ṣe àsìkò Tinubu, but àsìkò APC ni, àsìkò Buhari. Bó ṣe rí ni mi ti lè anything tó bá ti ní ṣe pẹ̀lú APC, èèwọ̀ ló jẹ́ fún mi, èèwọ̀. Tó bá yẹ pé èmi lolóyè, mo ń sọ, wọn lè ever jẹ́ mi.
Ẹ nǹkan tó yẹ kó ṣe nìyẹn, nǹkan tó yẹ kó ṣe nìyẹn.
Mi ní ever débẹ̀.
Àní nǹkan tó yẹ kó ṣe nìyẹn, òun lẹ sọ yẹn, òun lẹ sọ yẹn, òótọ́ ni. He suppose not to join anything. Ó yẹ kó keep quiet ni. It's a failure.
Anything tó
A betrayer dẹ̀ ni.
Kíní yẹn ó bukú.
Mi ní
It's a failure and it's a betrayer.
Ó bukú gan.
Ó betray ni, ó betray Yorùbá ni.
Ó bukú gan. Ó bukú gan.
It's a betrayer and it's a failure.
Láyé láyé tó fẹ́ lọ ṣe
Dúpẹ́.
Ìwọ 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 tó ti
bẹ́ẹ̀ láyé láyé mi débẹ̀.
Dúpẹ́.
pa sáyé tán, tó ti pa sáyé.
Dúpẹ́. Onítìrí gan tún bẹ́tà ẹ̀. Dúpẹ́.
Ó wá ó wá ó wá ń fẹnu ẹ ó fẹnu ẹ.
Dúpẹ́. Ẹ wo Nnamdi Kanu. Ẹ wo Nnamdi Kanu up till now. Nnamdi Kanu sì wà ní detention because of Biafra. Ó dẹ̀ sì wà bẹ́ẹ̀, á dẹ̀ jáde ìjọ kan.
Ìjọba APC ló ṣiṣẹ́ burúkú yẹn nínú ilé wọn.
Ẹ, àwọn ni.
Àgbọ̀gbọ́n dà, àwọn àfa àdàbọ̀ náà wà, ìjọba APC.
Àwọn ni, àwọn ni, àwọn ni, àwọn ni.
Màá tó máa lo ẹnájì mi láti kún wọn lẹ́yìn for what?
For what? Kò yẹ kó ṣe é, kò yẹ kó ṣe é, kò yẹ kí Sunday Olóyè ṣe é, kò yẹ kó ṣe é, kò yẹ kó ṣe é.
Nǹkan tó ń ṣe nǹkan tó ṣe gangan ni pé
Ọdún àìkàwé ẹ̀ àìkàwé ẹ̀ àìkàwé ẹ̀ yẹn náà tún wà pẹ̀lú tó bàjẹ́.
àìkàwé ẹ̀ half educated, kò kàwé rárá, kò kàwé rárá ni nǹkan tó ṣe nìyẹn.
Àwọn educated person yẹn, illiterate idea yẹn ó wà lára ẹ̀, ó tún fà á
Bàbá
Àìmákàwé yẹn.
kò ronú.
Bàbá, ẹ bàbá, ẹ sọ̀rọ̀ yín tó wà lórí fóònù torí wọ́n pè wọlé ni. À ń gbọ́ yín sà.
Ok.
Ẹ sọ̀rọ̀ yín, à ń gbọ́ yín. Ok, wọ́n mú. Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ́lẹ̀ pé wọ́n ṣe kan lọ́wọ́.
Ṣé bàbá, nǹkan tá à ń sọ ni pé
Ẹni tó wà lórí fóònù, tẹ́ bá ti ṣe tán, ẹ ọ̀ mú ara yín láyé láyé.
Kò yẹ kó support. Ọ̀rọ̀ gidi lẹ́sọ yẹn, Queen. I really appreciate what you said. Òun kẹta lè ní àwọn a lot of people, kì í ṣe ibẹ̀ yẹn nìkan lèèyàn ti kú o. A lot of people, even gan diaspora, a lot of owó tá a dá ń gbà yẹn ní Trafalgar Square, bọ̀bọ̀ kan kò láàpù nígbà tó ń ṣe protest ní Trafalgar Square. So many people like that. Trafalgar Square yẹn, àlọ́ àlọ́ tó ẹ̀ bíi 20 pẹ̀lú Kóìkì àtàwọn kan, àwọn èèyàn dẹ̀ ń dákú ń bẹ̀. Owó tá a dá ń kọ́, £100, £200, £300, wọn á ní ká da, á dẹ̀ da owó yẹn jọ lọ bẹ́ẹ̀ rẹpẹtẹ.
Nǹkan nǹkan tó jẹ́ yẹn ó
It's being wasted.
Bàbá rẹ̀ mi kò sí tí jẹ́ Yorùbá nation mọ́ o.
bukú gan. Ó bukú gan.
A sì máa padà, ó máa wà.
Ṣé wá ẹ wá rí nǹkan kan?
Ẹlòmíì sì máa gbé dìde, kò ní jẹ́ Sunday ní. Ẹlòmíì sì máa dìde. Ẹlòmíì ṣebí
Bàbá mi, máa Ṣé wá
Kò lè sí mọ́ tó kò sí mọ́, kò sọ̀rọ̀.
Kánò Nnamdi Kánò sì máa gbé dìde.
Sọ̀rọ̀.
Kánò, Kánù máa ṣe Yorùbá, ó máa ṣe Biafra, ó dẹ̀ máa ṣe Yorùbá Nation. Nnamdi Kanu tí Ìgbò bá ti lè lọ.
Ó dáa. Bàbá, Kọ́ pín nísìnyí, Tinubu rẹ̀ ló fẹ́ báyìí sọ, ó ní kọ́ lọ gbé pẹ̀lú treason and felony, kọ́ fi sẹ́wọ̀n gbére ni. Ó ti sọ gbà tó débẹ̀ náà ló sọ.
Irọ́.
So
Irọ́, ìjà second time ní Tinubu sì ń jà.
Bàbá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lọ́wọ́ yín sà.
Ìjà second time ni.
Bàbá Bùnmi, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lọ́wọ́ yín sà.
Ok.
Ok, nígbà tí ọmọ Yorùbá di president lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ọmọ Yorùbá sọ pé níbo tó bá sọ pé ká pín, treason and felony lówó fi gbé. Ṣe tí ọmọ Haúsá bá wá di president, á wá lajú ẹ̀ sílẹ̀ ká pín, ẹ máa dé o.
Ẹ bẹ̀tẹ̀.
Bàbá, tọmọ Yorùbá bá wá di president, á wá lajú ẹ̀ sílẹ̀ pé ká pín, ẹ máa dé o, ṣóun máa gbà? Bàbá, ẹ farabalẹ̀ sà. Àwọn ọmọ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, ńgbà tí Tinubu sọ pé treason and felony ni, tó bá jẹ́ pé ó wù ó wẹlẹ́dàá wa gangan, èèyàn mélòó ló jáde wípé pàdòdì àdá ṣe?
Ó yẹ kó èdè
Bàbá mi, ibi tèmi àti ń jọ wà ní tó sọ wípé tí Tinubu bá débẹ̀, àìléyàn lókè lẹ́nu wo òfin tọrọ, àìléyàn lókè ní ò jẹ́ ká pín gbogbo wọn káàmù wa nínú Yorùbá Nation ni mò ń sọ fún yín. N tó
Ẹ kò náà ni.
Àìléyàn lókè lẹ́nu òfin tọrọ. Tí Tinubu bá ti débẹ̀ ní ìsìn, á mọ̀ bí yóò ṣe bá wa pín àbó ti pín.
Àwa di léèyàn lókè sẹ́yìn o.
Ṣé Tinubu tó yẹ kó bí jẹ́ èyí ọmọ rẹ̀ ó ṣe device tá a ṣe di ọba Nàìjíríà ló ń wá.
Ẹ sọ pé tíṣe yìí máa di gómìnà.
Ọ̀nà tí ó ṣe di ọba Nàìjíríà ló ń lé, kì í ṣe ọba ilẹ̀ Yorùbá o. Tó bá yẹ kó ọba ilẹ̀ Yorùbá ni, another place o, á rí ṣe o. Ọba odi gbogbo ọba Nàìjíríà kọ́ máa sọ pé the king of Nigeria, kí ṣe di ọmọọba Nàìjà, ìyẹn ló ń lé. Ibo la ti fẹ́ pín? Mo bèrè lọ́wọ́ yín ni. Ṣe bí gbogbo àwọn àgbààgbà wọ̀nyí àìléyàn lókè ní ò jẹ́ kẹ́ni
Ẹ ká máa wọ ẹ bẹ̀ á lè máa bá lọ bí eléyìí. Á lè máa bá lọ, á lè máa bá lọ bí eléyìí.
Bàbá, àìléyàn lókè, gbogbo ohun tí mò ń tó wọ́n ń gbọ́ tó ń sọ nìyí tí wọ́n fi brainwash àwọn ọmọ tájọ́ gbogbo wa tájọ́ ń jẹ̀jàgbara ẹgbẹ́.
Ìyá yìí ti pọ̀ jù.
Àìléyàn lókè ní ò jẹ́ ká pín o. Bàbá, èmi yìí tí mo tún sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ mí dáadáa. Wọ́n ní olórí sójà Fúlàní, olórí Haúsá Fúlàní, olórí NNPC Fúlàní, olórí kìnìún kan Fúlàní. Bá a ṣe ń kọ́ bí national team nínú Yorùbá Nation nìyẹn. Àbí mo parọ́? Ìgbà tí Tinubu wá débẹ̀ tí èyí ṣe Fúlàní mọ́, olórí ọlọ́pàá Yorùbá, olórí Haúsá Yorùbá, olórí kìnìún kan Yorùbá.
Ẹ ó tọ́ ni.
Ẹ kí kí la wá rí ṣe?
Bàbá,
Ìyẹn kí
Kí ló ṣe fún wa sẹ́?
Yorùbáization là ń ṣe kúyè o, Yorùbáization là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Despite that,
Ẹ ṣe.
despite that, kò sí nǹkan kò sí
Ẹ bẹ ìjọ wo la máa ṣe lè dà? Torí ẹ wo àwọn tó wà lóyìnbó, ìlú òyìnbó ti fún àwọn èèyàn, wọn ò mọ alternative.
Bàbá, Bàbá.
Kí ló ẹ? Yes.
Bàbá.
Yes.
Nǹkan tó ẹ mọ̀, nǹkan tó ń ṣe àwa Yorùbá, èmi ò máa àwa èèyàn, ẹni tí ó bá kí ń sọ òótọ́ ọ̀rọ̀ kò dáa. Mọ èèyàn kan jẹ́ wà pẹ̀lú mi níjọ́ kan, ó sọ pé àwọn àgbàlagbà yẹn ó wà ní àwọn tó ń dààmú wa, because white àwọn àgbàlagbà ló yẹ kó máa sọ fọmọdé pé máa sòótọ́ ọ̀rọ̀, but wọ́n ní wọn sòótọ́ ọ̀rọ̀ tó jẹ́ pé nǹkan tí ò yẹ kó sọ ló máa ń sọ.
Ó máa sọ kiri ẹ.
Ẹ tó sẹ gbogbo inú bàbá, ẹ ṣe sùúrù. Gbogbo wa la rí àti Yorùbá, ó lè forúkọ Yorùbá lọ ra nǹkan lọ́jà, kó sẹ́ pé ₦10 ni, kó wá sẹ́ pé kó gba ₦2 ìpọ́nmọ Yorùbá ni ẹ, kò possible.
Kò possible.
Kò possible. Ọtí ta diesel ní 1970, 2,000 per 1 litre nísìnyí. Kò sọmọ Yorùbá kan náà wọn. Wọ́n ta petrol ní 1,370, 1,390. Kò sọ̀rọ̀ ọmọ àgbà Yorùbá kan tó dìde tó sọ pé nǹkan tó bọ̀bọ̀ yìí ṣe yìí kò dáa. Ẹ̀jẹ̀ tó ń tẹ̀lé yìí pé kó lọ second time, ṣáyé yìí ti bàjẹ́ ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Ayé wọn tó àwọn
Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Bàjẹ́.
Imagine imagine kọ́ máa ta ilẹ̀ lásán lẹ́kọ̀ọ́, kọ́ máa ta ilẹ̀ ní 30, 40 million.
Bí bàbá ya ọ̀pìn. Wọ́n tí ó yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ́n?
Àtijẹ́wú di wàhálà, àtijẹ́wú di wàhálà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀wọ̀ pákí, gbogbo ẹ̀ ti ń wálẹ̀ díẹ̀díẹ̀, èlùbọ́ ti ń wálẹ̀ bọ̀, kò sówó tó máa fi rà bọ̀. Ní ìsìn tẹ́pọ̀ tó ti wọ́n, gbogbo nǹkan tó ti gbówó sókè padà, because jísù lọ́ba epo lọ́ba fi gbé gbogbo nǹkan oko wá sí, lọ́ba fi gbé wá sí ìlú. Àtijẹ́wú ní wádìí wèrè. Kí tó jáde láàárọ̀ yìí, mi rí nǹkan fún ọmọ mi jẹ. Mo sá bí pé yàn sá jáde ni ọmọkùnrin dúró ọmọkùnrin tí ó ṣe kó ń bẹ̀ ni.
Ẹ ló dábì jáde.
Ẹ jẹ́ ìṣe analysis kan kékeré fún yín sà, kẹ́ tó continue ọ̀rọ̀ yẹn, má bínú. Ẹ jẹ́ ká double tap, ká share fídíò yìí o.
Mo ń gbọ́.
Ẹ jẹ́ ká tap, ká dẹ̀ share fídíò, mo bẹ̀ wá ni. Ṣe rí Tinubu, ṣe mọ tó ṣe? Àwọn kan tó ní kó lọ mú wá, jẹ́ gbogbo tẹ́ ẹ̀ sọ yẹn kò kan Tinubu, kò gbọ́ payán o. Bí ó ṣe di ọba Nàìjíríà ní gbogbo tó wà wájú ẹ̀ o. Number one agenda ẹ̀ nìyẹn o. Kì í ṣe ọdún 4 o. Bá ṣe di ọba Nàìjíríà ní gbogbo
For life. For life.
Pátápátá tó ń sáré ẹ gbọ́ tó wọn senator kan ti sọ pé kọ́ wọn president máa ṣe 16 years. Ẹ tí gbọ́ ní tó ti gbé proposal yẹn wọlé.
Sà, àwọn kan tì yẹn sí yín lẹ́nu ni bàbá, wọ́n tì yẹn sí yín lẹ́nu.
One time kó máa ṣe 16 years.
Bí Tinubu ó ṣe di ọba, ó fẹ́ jà fún kinní yẹn, kó ń di ọba Nàìjíríà, kó ń tó jáde láyé. Eré tó sánù kó di ọba Nàìjíríà, kí ìdílé ẹ̀ máa kó ìdílé ẹ̀ di ìdílé ọba tí ò dẹ̀ ní sẹ́nìbọ̀dì tí ó máa bá máa pín, tí ò sẹ́nìbọ̀dì tí wọ́n bá máa rọ̀ lóyè. Number one ni. Ṣé wá rí, ẹ wá béèrè pé kí ni wọ́n ní kó lọ mú wá. Wọ́n ní tó bá ti rí gbogbo governors gbogbo Nàìjíríà, tẹnu wọn bá ti kò, tí ẹnu wọn bá ti kò, sọyẹ yín, tí ẹnu àwọn gómìnà bá ti kò, tí wọ́n fohùn ṣọ̀kan pé àwọn fọwọ́ sí kó di ọba Nàìjíríà, ó dẹ̀ èlò lówó wọn, ó ti sanwó. Settle gbogbo wọn ti sẹ́. Àwọn tó wá jẹ́ bí àwọn young young billionaire, àwọn young young billionaire ní Nàìjíríà, ó wá ṣe yìí, ìwọ ló máa ṣiṣẹ́ eléyìí, bọ́ síta.
Àwọn òbí kò Àwọn òbí kò bá
bọ́ síta. lọ rẹ́gẹ̀ gbogbo àwọn young young, bàbá ẹ máa gbọ́ rẹ́sìsì mi o, lọ rẹ́gẹ̀ gbogbo àwọn young young billionaire tó tẹ̀lé, tó pọwọ́ tẹ̀lé, àwọn tó ń rẹ́gẹ̀ yẹn, àwọn tó pọwọ́ tẹ̀lé ní Ṣèyí wà lọ́dọ̀ wọn. Lọ rẹ́gẹ̀ gbogbo wọn ní Nàìjíríà, ilẹ̀ Yíbò ni, ilẹ̀ Haúsá ni, ilẹ̀ Yorùbá ni, ó tún lọ rẹ́gẹ̀ gbogbo wọn pákó. Ẹ wo lẹ́nujọ́ mẹ́ta yìí, lẹ́nujọ́ mẹ́ta yìí ni Anthony Joshua jáde tó ní má ẹ bá fírú ẹ̀ lọ mímọ́ Ṣèyí Tinubu, ó wá fún mi ní $20 billion, $20 million, pé kí n wá join ẹgbẹ́ ẹ. Má dọ́rú ẹ̀ wò mọ́, mi ò ń ṣerú type bẹ́ẹ̀. Anthony Joshua, irú set àwọn Anthony Joshua yẹn ni bàbá ẹ̀ ní kó lọ régè, kó lọ régè, kó lọ régè, kó lọ régè, kó kó wọn wá. Tó bá ti wá régè wọn, ṣe wá rírú àwa tí àtàjọ ọmọ onítòmátò, ọmọ aláta, minority, minority, kò sóhun táwa fẹ́ sọ nínú tó fẹ́ ṣe. N tó bá ti n táwọn yẹn bá ti sọ, òun náà lábẹ́ gé. Àwa minority, àwa hundred thousand million thousand minority ní, kò sóhun tó kàn án. So bàbá, bẹ́ẹ̀ bá ń ké láti ní ìdọ̀là, Tinubu ò lè gbọ́n tẹ̀ ń wí jẹ́gbọ́. Bí àwọn ọmọ tálákà bá a bá ń kígbe kẹ́ẹ̀jẹ́ máa ṣàn lójú wa báyìí, Tinubu ò ríran rí wa o. Àwọn tó fẹ́ rí, ó ti rí wọn o. Àwọn tó lè yí lọ́wọ́ wò, tó lè gbé kí ló gbé dání, ó ti rí, ó ti mú wọn. Bó ṣe rí nù. So ẹ ò pọ àwọn bàbá, àwọn bàbá kan dàgbà, wọn ò lè dáhùn o. Ọba wo lẹni tó jáde? Ọba ṣọ́ọ̀bù èrò ní 1615 ni ẹni wọn tó sọ̀rọ̀. Bó ṣe rí nù. So ẹ continue ọ̀rọ̀ yín sà, ẹ má bínú.
Queen, kò gbogbo analysis yẹn 100% ló mú. Ṣebí àwọn bọ̀dà tó ní tó bá ti di ẹ̀yàn, wọn máa yìnbọn fún ọ ṣuṣuṣuṣuṣu. Àwọn ọ̀dà lẹ́nìí, gbogbo wọn ti wà compromise.
Wọ́n ti rékè gbogbo wọn.
Mo ti ń ba Ẹ wo bí
Pákó.
Mo ti ń bá yín lọ ní ìsìn látòrí Facebook mi, tẹ́ bá lọ wọ Adéṣe.
Ẹ ṣe sọ pé Tinubu gbàgbára lọ́wọ́ wọn yìí, as in tí yóò bá ṣe yé èmi tí ó yẹ ká ti máa ní feel ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pé Tinubu ti ń gbàgbára lọ́wọ́ wọn lóòótọ́, atẹ́gùn àlàáfíà ti ń fẹ́ sí wa ní Nàìjíríà.
Tó yẹ kó rí bẹ́ẹ̀, tó yẹ kó rí bẹ́ẹ̀.
Mo ń gbọ́ yín.
Buhari lo 8 years. Ìyàtọ̀ tí Buhari ní pẹ̀lú Tinubu òun ni wípé insecurity increase sí. Kò nígbà Buhari, ebi ń pa àwọn èèyàn, wọ́n ń jẹra wọ́n ń títì.
Èló ni wọ́n ń ta rice láyé Buhari?
Tinubu.
Èló ni wọ́n ń ta rice ńgbà yẹn?
Years níbẹ̀, ọmọ Fúlàní ni, Fúlàní ò dẹ̀ pariwo nítorí ẹ̀.
Ẹ ní sùúrù ná. Èló ni wọ́n ń tepo? Ẹ ní sùúrù. Èló ni wọ́n ń tepo láyé? Èló ni wọ́n ń ta rice láyé Buhari? Ẹ jọ ta ló fi tó ń ta rice?
Tó láyé Tinubu wọn pààyàn? Ṣé wọn ò pààyàn nílọrin láyé Tinubu? Ṣé wọn ń gbé èèyàn kan máa pa? Àbí ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ?
Bàbá, Èló ni wọ́n ń ta rice?
Àwọn Fúlàní ò sọ̀rọ̀.
Wọ́n ní ₦65, wọ́n ní 600, wọ́n ní ₦65 ń ta àpò rice o.
Ok, nígbà tí Buhari wà ń bẹ̀, wọ́n sí ilẹ̀ náà sílẹ̀, wọ́n ti Benin Republic táwọn ò lè gbóúnjẹ wọlé. Ẹ ti gbàgbé ni.
Mi ò gbàgbé o. Benin Republic tí Tinubu ṣẹ̀ṣẹ̀ lọ sí níbi 2 weeks, níbi 2 months ago, láti ìgbà tó ti di president, láti 3 years ago, láti fi campaign, láti lò láti fi campaign jáde lò ó, kò lè yín ò work. Campaign nìyẹn, kò lè work. Ọdún kẹta ní tí Tinubu ti di president tó ṣẹ̀ṣẹ̀ lọ sí.
Tó yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan tẹ́mi kọ́ mọ̀ ni pé as long as tó bá ti jẹ́ pé Nàìjíríà ni, nǹkan tèmi ni máa tẹ̀lé. Nǹkan àwọn Haúsá ò ní fi Yorùbá lẹ̀kọ́ tẹ̀lé.
No, Haúsá fi Yorùbá, Haúsá ló gbé Tinubu di president. El-Rufai àti Buhari ló sọ Tinubu di president. Bàbá, no, propaganda nìyẹn. Àmì èmi ò lè gbá wọlé. El-Rufai ló pọn Tinubu, tó fi ọ̀já tó dáa tó fi pọn Tinubu, tó sọ Tinubu di president lẹ́nu. El-Rufai ni ọmọ Fúlàní àbọ̀mọ Haúsá ni El-Rufai.
Bẹ́ẹ̀ni, báwa náà ṣe
Tinubu ò ní power láti gbéra ẹ̀ débẹ̀ àbí láti jà nínú fúnra ẹ̀. Fúlàní ló jà fún.
Àwa náà la gbé Buhari
Bẹ́ẹ̀ ẹ ní sùúrù. Bẹ́ẹ̀ ṣe sọ, bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn wípé ọmọ Haúsá ò lè fara wọn sílẹ̀ kí wọ́n máa jà fún ìran Yorùbá, no, propaganda ni.
Nípa ti gbé wọn wọlé ni bọ̀ lọ́wọ́ tó wà yìí wọ́n.
Bàbá, wọn jọ ń gbéra wọn wọlé ni. Ọmọ Yíbò máa ṣiṣẹ́ fọmọ Haúsá, adébẹ̀. Ọmọ Haúsá máa ṣiṣẹ́ fọmọ Yorùbá, adébẹ̀. Ọmọ Yorùbá máa ṣiṣẹ́ fọmọ Haúsá. Wọ́n jọ ń gbéra wọn débẹ̀ ni, wọ́n jọ ń pọnra wọn débẹ̀ ni.
Tó yẹ kó rí bẹ́ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan tí mo fẹ́ béèrè ń sìn yìí, ẹ ti béèrè lọ́wọ́ tèmi, mo ti sọ reason tèmi. Mo fẹ́ béèrè
So the only qualification tí Tinubu ní ni pé ó jẹ́ ọmọ Yorùbá.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ kí wọ́n bá yín sọ̀rọ̀ náà tó kí n tó conclude. Wọ́n ń gbọ́ yín.
Ẹ jọ, kí ni qualification tí Tinubu ní? Because you keep talking about ọmọ Yorùbá, ọmọ Yorùbá. Is the ọmọ Yorùbá a qualification to be a president? Is that the reason why he should be supported?
Mi Sọ o, kí náà ń sọ?
Yé wa o.
So tribalism is not going to feed anybody.
Wọ́n ní kẹ́ padà sọ̀rọ̀ yín sókè sà.
Tribalism is not going to feed anybody. It's not going to fix the road. It's not going to fix security. It's not going to reduce the poverty in the country. So we should stop talking about tribalism.
Why didn't you why didn't you tell Buhari about him not doing tribalism when he was in government?
Tinubu Tinubu has not performed well.
Why didn't you tell Buhari not to do that?
He has performed below expectation.
Problem tó ń táwọn ọmọ Yorùbá máa ń ní nìyẹn.
He has not been able to achieve.
Kì í ṣe ọmọ kì í ṣe gbogbo wa. Ẹ ní àwọn kan, not gbogbo wa o.
No.
Why tẹ́ ẹ̀ fi sọ fún Buhari gbà yẹn?
Gbogbo ọmọ Yorùbá ò lè sùn síbì kankan kọrí síbì kan o. Gbogbo wa
Why tá a ṣe máa kọrí síbì kan? Are we dumb? Ṣé dummy ni wá ni?
Fúlàní kan jáde tó ẹ pé Fúlàní kan jáde tó against Buhari Buhari lẹ̀
Ṣé dummy ni wá nígbà tí Tinubu award contract fún fún Ṣàgúrì Ṣàgúrì tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀?
Wọn ò lè against ẹ torí pé ó ṣe fálá, ó ṣe fálára. Buhari ṣe fálára, ó ṣe fálejò.
Ẹ́ No.
Buhari tẹ́ gbogbo ọmọ ìlú ẹ̀ lọ́rùn, ó tẹ́ gbogbo Fúlàní lọ́rùn pátá. Ṣé Tinubu tẹ́ gbogbo ọmọ Yorùbá lọ́rùn ni? Mo béèrè.
Tó yẹ kó rí bẹ́ẹ̀.
Bàbá, no, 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 ọ̀rọ̀ pé kíní kọ́. Ṣé Tinubu tẹ́ gbogbo ọmọ Yorùbá lọ́rùn? Gbogbo èmi tí mo ń jẹ́ sóyẹ kọ́ níbẹ̀ yìí, mo ṣe fídíò tí mo fi hàn gbogbo èèyàn. Yéè, ẹ wá dúró kan tí Buhari ń kó lọ o. Yéè, ó ti kó gbogbo nǹkan wa lọ tán o. Nǹkan mélòó ni Bọ́lá Ahmed Tinubu rọ́ wá sílẹ̀ Yorùbá?
Tó yẹ kó rí bẹ́ẹ̀.
Bóò ni Fúlàní ò ṣe ní dúró ti? Bóò ni wọ́n ṣe ní dúró tì?
Ẹ jẹ́ kí n ẹni tó ń sọ̀rọ̀ yẹn ni mò ń bá sọ̀rọ̀.
Ok, bàbá, ok.
Yes, I'm with you.
Bàbá ìṣẹ̀lẹ̀
I'm with you.
Sọ wípé ẹni tó sọ̀rọ̀ ń sì tó sọ pé kí ni wípé tribalism ò ní work. I'm asking him now pé when Buhari was in power, ọmọ Fúlàní wo ló jáde tó sọ wípé nǹkan tí Buhari ń ṣe ní
Èmi ò ṣọmọ Fúlàní, so you cannot ask me that. That question is not a question we should be asking in a reasonable society. I'm not going to respond that because I'm
Bàbá Sẹ̀lẹ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ jẹ́ ń béèrè nǹkan lọ́wọ́ wọn.
Gbogbo nǹkan tó yẹ
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, Kọ́lá, ẹ ní sùúrù.
Nígbà Buhari.
Ẹ ní sùúrù.
Ní Nàìjíríà náà.
Ẹ ní sùúrù.
Ẹ fún mi ní Nàìjíríà náà, ẹ jọ.
Ẹ ní sùúrù, ẹ ní. Mo fẹ́ sọ̀rọ̀.
Because Tribalism ò lè work. Buhari fi àwọn èèyàn ẹ̀ síbẹ̀. Tó tí Tinubu bá pa ẹ̀, wá sọ pé kí ló kàn mí pẹ̀lú Fúlàní, kí ló kàn mí pẹ̀lú Yíbò? Is Nigeria
Nǹkan tí mò ń béèrè náà, ọ̀rọ̀ Ibo ọ̀ iná Ibo tẹ̀ ń sọ̀rọ̀ yìí, Ibo tẹ̀ ń sọ̀rọ̀ yìí.
Ẹ lọ dìbò fún Yíbò àtàwọn Haúsá ń gbà yẹn. Ẹ lọ dìbò fún wọn. Tí Nàìjíríà bá
Mr. Man,
Ṣé ẹ rí pé irú àwọn tó
Tinubu spent $34 million on foreign trip. Is that an achievement? He's been traveling, traveling,
Nàìjíríà ò lè pín torí ẹ̀yin alátẹnujẹ báyìí. Nàìjíríà ò lè pín.
Telling us that because of Yoruba,
Nàìjíríà ò lè pín. Stop saying that. Nàìjíríà ò lè pín.
Whatever you are saying doesn't make sense, and you should be ashamed of yourself, because if your children are listening to you, an old man that you are, and I'm sure you are living in diaspora, you are opening your mouth to say because Tinubu is Yoruba, we should vote for him. That man is underperforming. More people are being buying on a daily basis. Have you heard the news about 3 days ago where they went to attack army generals and military base, and they finished this military base? Yet Tinubu chief of staff is saying that they should keep rehabilitating àwọn agbésùmọ̀mí. Agbésùmọ̀mí lẹ́yìn kó uniform sí lọ́rùn, tẹ̀ ń kó wọn wọnú sójà, ẹ̀jẹ̀ lẹ́ẹ̀ fẹ́ pa ogun Boko Haram. Ẹ̀ lè pa náà, ẹgbìnrin nìyẹn, because àwọn tẹ́ ti kó wọnú military, tẹ́ ti bọ́ uniform sí wọn lọ́rùn, they will continue to leak your intelligence information out. Ìtòrí ọ̀nà ṣe attack àwọn military men tó ń pa wọ́n bí súyà. And Tinubu is there. What has he done? He has done nothing different from what Buhari has been doing. Ayé Buhari gan, mi rò pọ́npa military tó ìtàn pa láyé Tinubu, because people are not speaking about it, and you are coming here to be talking to us as if we are agbero because it's Yoruba. What kind of Yoruba, my foot? What are you telling me? Ah, orú ọ̀rọ̀ wo nìyẹn? You should be ashamed of yourself if your children are there. You are educated and you should be an enlightened person. You are telling me because the Yoruba we should vote him? That's not going to work. Because it's Yoruba, is that the reason why he awarded Coastal Road to Chagoury, who is his friend, whose company Tinubu's son Seyi is a stakeholder on his board? Is that the way it should be done in the world where you are living, in that country where you are living and you are paying taxes? Ṣé bí wọ́n ṣe ń ṣe contract nìyẹn? Tinubu violated the Public Procurement Act 2007 by giving Chagoury a contract of Coastal Road without any open bidding, without any competitive bidding. That is a violation of the Procurement Act. And he did it because Chagoury is his friend. And everybody is aware of that. Today, he has been challenged to the court. They've challenged the company and the construction process that it lacked the basic due process. Irú nonsense wo nìyẹn? Ẹ jẹ́ wá síbí, ẹ̀ ń sọ fún wa pé ẹ Chagoury, ẹ Tinubu, Yorùbá, Yorùbá, Yorùbá my feet. Ṣé Yorùbá ló feed wa ni? Yorùbá ló sanwó hospital wa? Nobody in Nigeria tó ní malaria tí ò ní sanwó. Tó o bá ti sanwó treatment lọ hospital, malaria lásán máa pa ẹ́ ni, ó máa pa ẹ́ dànù. What are you telling me? He's not doing anything. It's an absolute failure.
Ẹ sọ fún mi. Ta lẹ fẹ́ tu
See, Oga, it's a simple question. Let's ask you the simple question. Anybody Nigeria wants, let there be free and fair election. Tinubu is not coming back. It's not a matter of ta ló fẹ́ fi sí. Let the majority decide. Let them vote. Let them vote. Why is he obstructing the opposition party? Was he not an opposition when he was in APC? Did he not march on the street and protest against Jonathan? Why is he afraid of his own shadow? Why is he limiting access to freedom of democracy? Why does he not want people to hit the street and protest against his poor leadership, corrupt administration, and the most insecure administration in history? Have you seen recently that U.S. government have pulled away all their officers from American embassy? Have you seen that news? What are you telling me? That's an indication that the insecurity in Nigeria is on a red level. And you are coming here to tell us it's Yoruba, Yoruba my feet. Ó lọ ń campaign kiri nígbà tí wọ́n ń pa àwọn èèyàn ní Jos. Are they not Nigerians? Religion aside, they are buying Nigerians irrespective of their faith. And our president is busy campaigning. And you are coming here to be telling us that it's Yoruba.
Go and vote for Fulani.
Katukuma Obin Kida Iska.
Fúlàní wọ́n á tó gbé sàríà wá bá yín lé. Wọ́n á gbé sàríà wá fún yín. Ẹ enjoy ẹ̀. Ẹ lọ dìbò fún Fúlàní.
Tóbi bá débẹ̀,
Hello, hello, Sherry, nípa hello, kú yẹn jẹ́ bá mi sọ fẹ́ni yẹn kó dákẹ́, kó jẹ́ n sọ̀rọ̀.
Fúlàní bá débẹ̀,
Mo fẹ́ béèrè question. Hello,
Wọ́n ń ṣe tribalism.
Hello, hello.
Nàìjíríà ó jẹ́ western world, everybody ń kọ́ Ẹ má ṣe bí ẹni pé Tinubu ló ṣẹ̀ṣẹ̀ ń ṣe.
Hello.
Stop it, that's the problem of Yorùbá. Ẹ ti kàwé jù, ẹ wá kọpọlọ mọ́.
Ṣé àwa tá rí nǹkan tá a mọ̀ pé funfun ni, tá a dẹ̀ mọ̀ pé funfun ni, tá à ń sọ ṣé àwa lórí wa ò pé àbẹ́ yín?
Èwo Èwo lẹ èwo lẹ gbé wá yìí o? Èwo lẹ gbé wá yìí o?
Àwọn ọmọ Yorùbá
Abuse tún ti ń wọ̀.
Ẹ̀ẹ́dẹ̀ sọ pé
Abuse ti ń wọ̀ now. Abuse ti ń wọ̀.
Nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ náà ni pé ṣé ìgbà Ẹ má bínú, ṣé ìgbà tí Tinubu, torí ó ń ṣe Yorùbá Nation, gbogbo wọn yìí, torí mo mẹ́ni dáadáa bó ṣe ń pariwo nígbà Yorùbá Nation now, ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà, kí ló dé tó ń fi ṣe protest mọ́, tó ń fi ṣe rally mọ́ lérí Yorùbá Nation?
Kí ló dé?
Kí ló dé tó ń fi die down láti 2023 tí Tinubu ti wọlé?
Wọ́n ti kúrò lórí program, wọ́n ti kúrò lórí fóònù. Orí fóònù.
Ah, What a shame, what a shame.
SDG, SDG goal 17. Tinubu has not achieved one out of it.
What a shame. Ṣẹ́rẹ́ ni tó ń sọ̀rọ̀ yẹn.
Irú wọn máa sá lọ náà ni.
Ṣẹlẹ̀ ṣẹlẹ̀.
Ẹ jẹ́
Ẹ jẹ́ kí wò bí ẹ máa pè padà.
Because
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré analyse the sustainable development goal that is meant to be achieved by everybody.
Wọ́n ní sorry, I have call I'm coming. Okay, I will calling you back.
Every country is supposed to work towards it.
Wọ́n ní I will calling you back.
In Nigeria, no poverty.
Okay.
Nigeria still have the highest prevalence poverty rate in Africa.
Kó wá sórí TikTok, ṣèbó ní TikTok, kó wá sórí TikTok, kó máa bọ̀.
Eh? Zero hunger. People are hungry in Nigeria. A rí àwọn èèyàn tí wọ́n lọ gbé ọmọ wọn, tí wọ́n lọ fi dúró síbi tó ti lọ gbé àpò gàrí, tí wọ́n padà lọ sanwó tán dẹ̀ wá gbé ọmọ just because there was no money ní Nigeria. What are you telling me? Good health and well-being. Are we there?
In fact, ah, ó ga o.
We are not there. Anybody in Nigeria today, if you don't have money to access private service in the health sector, sorry lórúkọ ẹ, you go to the hospital, there's no water, there's no electricity supply. Àwọn doctor ń ṣe surgery pẹ̀lú candle àti lantern light. And you are here coming to tell us Yorùbá is a dede. Ẹ loot wà ń bẹ̀. Wọ́n ṣe owó náà, NEPA disconnect iná wọn. Ìyàwó ẹ̀ ló ń donate 10 billion. Ẹ̀ẹ̀kan ṣe solar. Ṣé nǹkan tó promise wa nìyẹn? Ìwọ fi 100 billion àbí nǹkan, ó ṣe solar sí Aso Rock. Ó lè fún wa ná. Ó dẹ̀ ní tó bá ti fún wa ná, àgbẹ̀dọ̀ dìbò fún ẹ. Quality education. Children cannot go to school. Parents will not even be comfortable for their children to go to school in the northern Nigeria. Àwọn ọmọ tó lọ sí federal college, ibẹ̀ ni Boko Haram ti wọlé wá bá wọn lóru, tó kó ògbó wọn, tó ń rù wọ́n lọ, and it still continue. Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ní Kwara, ó ṣẹlẹ̀ ní Kogi, ó ṣẹlẹ̀ ní Taraba, ó ṣẹlẹ̀ l'Adamawa, ó ṣẹlẹ̀ ní Nasarawa, ó ṣẹlẹ̀ ní Taraba, ní Jos, ní Plateau, everywhere. And the records are there. We are seeing it on a daily basis. Ẹ dẹ̀ ń sọ fún wa pé torójọ́ ọmọ Yorùbá. Clean water, do we have clean water? All the waters have been polluted, and you are here telling us, eh? Iná ẹ̀ lè ṣe ná.
Ọmọ Yorùbá yóò tiẹ̀ kò tiẹ̀ make sense kankan pé torí pé ẹnìkan jẹ́ ọmọ Yorùbá, kò tiẹ̀ make sense.
Campaign yẹn.
Hello.
Industry, kò sí nǹkan kan nínú industry.
Ẹ̀yà mi ẹ̀yà mi kí ni ẹ̀yà mi
Àwọn industry, àwọn company náà ni.
Hello.
Ẹ̀yà mi máa wà ní president, wọ́n á dẹ̀ máa pa ẹ̀yà, wọ́n dẹ̀ máa pẹ̀yà ara rẹ̀.
Why would they not need? Ẹ lọ ẹ lọ sọ fún wa pé ẹ ra tractor, ẹ fẹ́ ṣe contribution, ẹ ń budget owó for agricultural industry when the farmers cannot even go to farm, when their life is at risk, when farmers have been carried away by agbesumomi and there's nothing we can do.
Can I make a contribution?
The government of Nigeria will go and negotiate with agbesumomi, ẹ fún wọn lówó before they can release these people. What are you telling me? Pregnant women were in the church ní Ondo. Àwọn aláboyún tó wà ní church ní Celestial Church ní Ondo.
Àmì ò gba tribalism o. Mo fi sọ́kàn tó bèrè pé èmi màá tẹ̀ka fún ọmọ Haúsá lẹ́ẹ̀mí
Agbésùmọ̀mí wọ bẹ̀. Agbésùmọ̀mí, they went there to take away Àwọn aláboyún.
Mo tó ọmọ Jíbò ni màá tẹ̀ka fún.
Wọ́n wá ń béèrè owó.
Bó lè jẹ́ middle belt, middle kí náà máa ń pè wọ́n náà, màá tẹ̀ka fún. Kò sẹ́ni tí mi ò ní tẹ̀ka fún. Kò sóhun tó kàn mí pé kí ni ẹni tí ò tún Nàìjíríà ṣe là ń sọ. Kì í ṣe pé kó tún ṣe kó dàbí London, kó tiẹ̀ better. Máa dúró tọmọ Yíbò, màá tẹ̀ka fún. Bó ṣe tó bá ti ṣe primary election wọn ní ìsìta ti mọ ẹni tó fẹ́ wọlé, bóyá ẹ Òbí ni, a máa pariwo Òbí ń bí ni kàkàkàkàkà tí ó mọ dún lákọ kàùkàùkàù lójoojúmọ́. A máa campaign fún tá a bá ti mẹni tó jẹ́ president. Bó sì jẹ́ Àtíkù náà ni, a máa kígbe ní bàbá wa Àtíkù ni o. Kò sóhun tó kàn mí. Ee, bàbá ń gbóná, ẹ̀ ń béèrè ògbọ̀n. Ó tọ́ ni Tinubu, anybody minus Tinubu ni anybody.
Ah.
Hello.
Yes sir, bàbá, à ń gbọ́ yín sir.
Welcome. Come up. Thank you for this àwọn ọ̀rọ̀ tí à ń sọ níbí. Nítorí pé kí ni American citizen.
À ń gbọ́ yín dáadáa, daddy Rasaq. Sir.
Mo ń sọ̀rọ̀ náà.
Bàbá Rasaki, ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀.
Ẹ.
Ẹ̀hẹ́, a ti ń gbọ́ yín báyìí.
Okay. Thank you very much for joining and putting something on the table for Nigerians to benefit.
Thank you, sir.
Lagosian ni mí and I'm an American base. Ṣó ń yé yín? Tí a bá máa sọ òtítọ́ ọ̀rọ̀, Tinubu has failed us totally ni, because tá a bá máa wí àkú, tá a bá tó wá wí náà, ọ̀run là ń lọ o. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ o. Tinubu failed totally, woefully. Even in the time of Buhari, tá a bá fún Buhari ní 80%, Tinubu bóyá ló gba 35%, kò gba 35%. Ó fail totally ni, because in terms of education, security and whatever, Tinubu fail us. Àwọn nǹkan tí ò necessary, ẹ wo ẹ̀yọ̀ tí ó ṣe lọ ní of recent ní Èkó. I was in Nigeria látìgbà yẹn, mo ìwà Nigeria báyìí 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 báyìí, mi tí padà. Kí ni mo fẹ́ fàyọ ni pé they spend more than over 100 billion lórí ẹ̀yọ̀ ní Èkó yẹn. Ẹ wo street tí a ní ní àárín Èkó, gbogbo ẹ̀ tẹ́ bá wọnú street lẹ máa condemn Tinubu.
Kìkì omi, kìkì kòtò.
Ẹ mọ̀ pé kò ṣe anything.
Kìkì omi, kìkì kòtò, Kò sọ́nà mọ́.
Àbọ̀ ń ṣí èrè ní. Who said Tinubu make Lagos great? British ti ṣèkó, wọ́n ti ṣe Èkó kí Tinubu tó come from nowhere. Tinubu come with nothing to Lagos. When he become president in 99, state governor in 99, he came with nothing. Ó wá pack gbogbo nǹkan tó jọ, nǹkan tí Èkó ní, tó fi ṣe ọrọ̀ ajé, tó fi ṣe gbogbo ẹ̀ dórí ilẹ̀. Tinubu ẹ wo ìgbà tí àwọn ọmọ Akálà tó tú díẹ̀ síta sẹ́yìn tó ń pariwo Kákálà ní about 7,000 acres ní Ọ̀yọ́ State yẹn.
Ó jogún gbogbo ẹ̀. Ṣe ń gbọ́?
Mi mọ irú ilẹ̀ wo ní ilẹ̀ iṣó ìdẹ̀rẹ̀, ilẹ̀ pọ̀ tó tó yẹn dẹ́kọ̀ náà bá ní omi ló sọ̀rọ̀ àǹdí ẹ̀ yìí. Tinubu have more than tí ó bá ju 7,000 tí òun yẹn náà ní.
Gbogbo Àbújá yẹn ni ó ti jogún bó ṣe wà yẹn, gbogbo ilẹ̀ Àbújá yẹn ló ti máa jogún.
Gbogbo ẹ̀ ló ti name after him. Kí ló dé?
Gbogbo ilẹ̀ Àbújá yẹn bó ṣe wà yẹn ló dé tó lọ ra lé fáwọn lọ́ọ̀yà, àwọn adájọ́ wọ̀nyẹn case of case tó bá fẹ́ lọ sẹ́wọ̀n ló fi ń ra lé fún wọn, gbogbo àwọn adájọ́ wọ̀nyẹn.
Kí ló dé? Kí ló dé? Ah, Tinubu fail wa o. If he happen to re-enter, if he happen to re-elect, wo Gbogbo Nàìjíríà tán nìyẹn o.
Á ti sọ Àbújá di ogún ẹ̀ bó ṣe wà yẹn.
Ẹ gbà mí lè sọ fún yín, mi mọ ibi tí màá yín fẹ́ kó owó lọ o. London tó lọ, UK tó lọ of recent tó lọ yẹn, ẹ wo bọ́ ẹ lọ fẹ̀dí wá síta. But àwọn olórí burúkú tó ń sọ̀rọ̀ nítorí pinch pinch p p p p p náà tó ń fún wọn, ẹ̀ ń pariwo pé APC, ah, kìnnì kan kìnnì kan. Ẹ mọye àwọn èèyàn tó fi iṣẹ́ wọn lẹ̀ ní àárín ijọ́ 2 bíjọ́ 3 tí wọ́n gbé placard yẹn, five 500 each, £500, owó táwọn náà lè tó lè gbà ní ọ̀sẹ̀ kan, owó tó lè gbà lọ́sẹ̀ kan. Wọ́n fi iṣẹ́ lẹ̀, wọ́n sáré bail out ní pé, ah, ta ló máa rórí wèrè tí ò ní bù èdè kakọ̀ wá gbé placard.
Ó yá, níṣẹ́ níṣẹ́, gbogbo wọn fi ṣẹ́lẹ̀, wọ́n tún jáde, wọ́n gba owó, wọ́n fún wọn ní owó yẹn before kó tó jẹ́ kó tó lọ, kó tó bọ́ sí títì pẹ̀lú pépà wèrè tó kó dání ni. Ṣerú gọ́ọ̀mẹ̀ntì yẹn la máa support, both locally and internationally? Ẹ̀dẹ̀ wa ń ta, ẹ̀dẹ̀ ẹ̀ ń tà wá ń tàkútà, ẹ̀ ń tà wá ń tàkútà. Ah, Tinubu fail o, ó fail, ó fail, ó fail, kò sí anything.
Jogún.
Kò sí anything.
Jogún. Jogún jogún jogún.
Ẹ má ẹ̀ka máa lo sentiment.
Gbalẹ̀ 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 gbogbo nǹkan.
Ẹ nítorí pé mo jẹ́ Yorùbá, nítorí pé mo jẹ́ Yorùbá yìí náà lẹ fi gbé síbẹ̀ náà, ẹ dẹ̀ gbé síbẹ̀ tán.
Kí ni nǹkan tó ṣe fún orúkọ? Kí ni tó ṣe lórúkọ Yorùbá?
Next month Next month ló máa pé ọdún 3.
Kí ni tó ṣe lórúkọ Yorùbá?
Ọdún 3. Ọdún 3 yìí pẹ̀lú ìnira ni, fìtínọ́tì ni, ìnira, fìtínọ́tì, anybody, both easterner, westerner àti northerner, ọ̀nà mẹ́ta tá a wà náà nìyẹn. Gbogbo anybody ló ní lára gbogbo ẹ̀.
Ẹ Brother, ẹ káàsán gbogbo lé.
Àwọn tó jẹ́ Yorùbá nìkan, Ó ní wá lára ju ó ní wá lára ju
Ẹ káàsán.
Ẹ jọ di ẹ Ẹ brother wa, ẹ jọ, ẹ má bínú.
ẹyẹ people lọ. So ẹ jẹ́ kí lómi sọ̀rọ̀ because inú bí mi gan, inú bí mi mo fi sọ̀rọ̀.
Ẹ ṣe gan. Ọ̀rọ̀ yín yẹn mo like ẹ gan. Nǹkan tó wá ń dùn mí nínú ọ̀rọ̀ Tinubu ni wípé tá a bá ń compare wọn àti Buhari, they are incomparable in the sense that ṣàṣà ní ibi tó wà ní north tèmi ò ti dé, tí mi ò dẹ̀ gbé. At least mo ti lò over 25 years. Ǹjẹ́ ẹ mọ̀ pé Buhari ò dáa, Buhari ò dáa táwọn èèyàn ń pariwo yẹn, ó ṣe gbogbo north dáadáa.
Ta ló máa sọ pé
Ó try
Ó kó
Buhari ò dáa?
now, ó try,
Ṣé
ẹ irọ́
ó try fún area now.
Èmi gangan Gbogbo tí Buhari ṣe sí north ni mò ń gbé, torí Buhari ló jẹ́ kèmí.
ẹ dúró. Nǹkan àwọn Yorùbá máa sọ pé kò dáa, àwọn Ìgbò á
Ó try fún area ẹ̀.
Kò dáa. Kí ni?
dẹ̀ sọ pé kò dáa, ṣùgbọ́n ọmọ wa ni, ọmọ wa ni táwọn elédè yẹn ń ṣe ó ní mínì.
Buhari ló pè mí ní sọ̀rọ̀sọ̀rọ̀ Àti kó tiẹ̀ lè bí bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí afẹ́fẹ́.
Ọmọ wa, ọmọ wa, ọmọ wa, ọmọ wa, ọmọ wa kó dẹ̀ kó gbogbo ọ̀rọ̀, kó gbogbo ọ̀rọ̀ wa kó sọ ní tiẹ̀.
Ẹ máa gbọ́. Nǹkan tí àwa Yorùbá tí a ṣe nílọ síwájú nìyẹn. Wọ́n fi torí pé ọmọ wa ni, ọmọ wa ni, wọ́n gbé Tinubu sí.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
But àwọn elédè kejì tí mo wà ń lu wọ̀nyí, tẹ́ ẹ bá rí wọn, kò sí ọmọ wọn ò lè burúburú kan lè fẹ́kùn pàjẹ́. Òun ni bàbá yẹn ṣe make sure pé owó yapa sọ̀hún yẹn nígbà yẹn, pẹ̀lú bó ṣe ń pariwo pé wọ́n ń ṣe Boko Haram, wọ́n ń ṣe o, ó tú gbogbo bẹ̀ yẹn ṣe ni. But kí ni èrè wo ni, èrè wo là ń jẹ lọ́dọ̀ ẹni ó lọ ń ṣe Lagos to Calabar? Kí ló kàn wá? Ó mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀.
Ń ta wá lẹ́sẹ̀.
Ó mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Mi ò wá mọ sentiment táwọn kan gbé sórí ẹ, ó ń ṣe nǹkan o, ó ń ṣe nǹkan o. Ìgbà ṣé Ṣé àwọn àríjẹ nídìí ìbàjẹ́, ṣé nítorí tọ́rọ́kọ́mọ̀ tó ń rí jẹ òun náà ṣe wá ní wọn lè wá síta kó sọ pé bàbá ẹ lè rò bóyá ẹ ń gbìyànjú o, bẹ́ẹ̀ ń dójú ti àwa Yorùbá, but they will never say it.
Olórí burúkú ni wọ́n. Ẹ ṣe dáadáa o. Ẹ jẹ́ ká sòótọ́ fún yín o. Ah,
Ọmọ Yorùbá ń sọ́fà. Ilé epo tó ń ṣí fọmọ Yorùbá dàpẹ́ lọ máa re epo ń bẹ̀. Bàbá mi, tó bá jẹ́ pé Buhari ló wà ń bẹ̀, bí epo ṣe wọ́n yìí, Buhari yóò kọ́kọ́ lọ sílé epo fún àwọn ọmọ àwọn èèyàn tiẹ̀. Ṣé ẹ rántí bàbá mi, nígbà tí wọ́n ní kó máa ṣẹ́ owó, pé wọ́n ṣèǹjì owó? Èmi gbé fídíò yẹn, mi ìmọ̀ bóyá ẹ rí fídíò yẹn sà. Àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ Haúsá yìí, dí igi ló máa ń wà. Banker ó ní káwọn banker kan lọ máa bá wọn nínú ilé ni, ṣe fẹ́ ṣẹ́wó o, kán máa kanlẹ̀ fún wọn.
Yes now.
Ṣe fẹ́ ṣẹ́wó? Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ máa sánná ní ara, àìmọye ẹ̀mí tó sọnù tí ò rówó gbà, tí ò rówó ṣẹ́ nígbà tá à ń sọ.
Ẹ wo, ẹ wo.
Ibi tá a wà ní, ó ní kí gbogbo báǹkì jáde ní North ni kọ́ lọ́ máa kanlẹ̀kùn lé wọn láyọ̀ kọ̀ọ̀kan. Ó ṣe fẹ́ ṣẹ́wó, ṣe fẹ́ ṣẹ́wó, ṣe fẹ́ ṣẹ́wó. Kí ni ọmọ Tinubu ṣe?
Bọ́ọ̀n tiẹ̀ kan
Kí ni Tinubu ṣe tá a tẹ̀lé sọ pé atẹ́gùn tiẹ̀ fẹ́ sí wa láàrin
Ó ṣe o, nothing.
Bọ́ọ̀n tiẹ̀ kan lẹ̀kùn, bọ́ọ̀n tiẹ̀ kan lẹ̀kùn wọn.
Ẹ̀dẹ̀ ẹ ojú ń tàn pípù yìí ni. Ẹ̀dẹ̀ tún bọ́ ẹ̀ tún bọ́ sórí kìíní ẹ̀ tún
Wọ́n máa ń mú ayé rọrùn.
tó ń jòkó sábẹ́ igi báyìí tí wọ́n lọ tí àwọn báǹkì yẹn ń gbé owó tó ń fọwọ́ dání tó lọ ṣẹ́wó fún wọn lábẹ́ igi, tó exchange owó fún wọn lábẹ́ igi nígbà tí tó
máa ní ah ìgbín wẹ̀ ló ìgbín ó ti bàjẹ́ nígbà kan ni o. Ṣé kò mọ̀ ẹ́ pé ó bàjẹ́ ló lé mi ló kàn?
Àní wọ́n tiẹ̀ máa mú, wọ́n máa mú ayé rọrùn.
Kò mọ̀ ẹ́ pé ó bàjẹ́ ló lé èmi òun ló kàn.
Wọ́n máa mú ayé rọrùn fúnra wọn in the sense that ẹ now, ẹ wà àwọn mínísítà, ẹ wà àwọn tó yàn sípò, ká láwọn ọmọ Haúsá ni àwọn èèyàn wọn tán máa ń kó lọ Àbújá, kì í ṣe kékeré.
Ah,
Mélòó làwọn Yorùbá tó yàn yìí? Mélòó mélòó náà kó lọ Àbújá tán upgrade? None. Ẹ tó tí president kan bá mú ọmọ Haúsá kan lọ, ó máa kó èèyàn bíi 20, ó máa kó èèyàn bíi 20 láàrin ẹ̀dá ní tó máa fi wọ́n ní ọ́fíìsì.
Aládàáni kan jẹ ni bó náà ṣe jẹ́ alájà bó ṣe jẹ́ aládàáni kan jẹ bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tó ń bá ṣiṣẹ́ aládàáni kan jẹ ni wọ́n.
But òyìnbó lẹ́yìn Yorùbá máa sọ grade náà máa máa wò.
Bàbá Bùnmi, ẹ máa sọ̀rọ̀ ń sìn sá, ẹ má bínú, ẹ máa sọ̀rọ̀ ń sìn. Bàbá, Gbogbo àwọn tí wọ́n ní ẹ à táwùsá bá débẹ̀, yóò ká Haúsá síbẹ̀, tí Yíbò bá débẹ̀, yóò kó Yíbò síbẹ̀, tí gbà tí Tinubu náà tó ń change gbogbo wọn sí Yorùbá, ẹ wá dárúkọ ẹnìkan péré nínú ọmọ Yorùbá tí Tinubu fi bẹ̀, tẹ́ ẹ gbórúkọ ẹ̀ pé nǹkan rere tó gbéṣe rèé. Ó yá, dárúkọ ń tàn.
Kò sí, kò lè sí, kò lè sí.
Ẹ wo Ẹ wo
Irú kankan, irú kankan ni wọ́n.
ẹ wo ọmọ tí ì ṣe Haúsá tó rí jẹ lára Regime Buhari, Babatunde.
Irú kankan.
Ẹ wo ipò tó dì mú. Ẹ wo iye àwọn ọmọ Haúsá tọ́jọ́ wà ní yunifásitì ní BUK tí bọ̀bọ́ yẹn náà help, torí ibi tó dàgbà sí, ibi tó ṣe sí nìyẹn. Èló ó wá ti atokobọ̀ ba ilé jẹ́, ó lóun ṣe gbá ń ṣàwo. Mo rí fídíò kan ní last week tó nígbà tí ọmọ ẹ̀ tó ń lọ pẹ̀lú bíi 15 convoy, á dìbò fún ẹ, òun ṣe commissioner, òun ṣe minister, kí ló dé? Ẹ wọ́n wá ń pe owó kiri city boy city kìíní kan.
No, fọ́tò bàbá àtọmọ ní nísìnyí. Bàbá àtọmọ ẹ rí bàbá bàbá ọmọ ní campaign bàbá ọmọ ní vice president báyìí.
I know now. I know now. Life is not life is not like that. Gbogbo àwọn link roads tó wà nílẹ̀ Yorùbá ni mo expect pé ó yẹ kí bàbá yẹn náà ṣe kó blend ẹ̀ bí north, bí north àbà àbà.
Bàbá tí Buhari dá ọ̀dà láti Nàìjíríà dé Nìjẹ́, bàbá, ẹ bí ẹ bá ń jẹ búrẹ́dì nílẹ̀, tó bá ń jẹ búrẹ́dì lọ́wọ́, tí búrẹ́dì yìí bá jábọ́ ní àwọn ọ̀nà tí Buhari ṣe, ẹ máa bẹ̀rẹ̀ mọ́lẹ̀, máa jù sẹ́nu padà ní bó ṣe dán tó. Ẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ báyìí, jù sẹ́nu padà ní.
Mo drive mo drive lọ́nà ọbẹ̀ yẹn, mo drive lọ́nà ọbẹ̀ yẹn, ta lọ ra ẹran iléyá fáwọn ọ̀rẹ́ mi gbà yẹn, a rí títì yẹn, àrùn ojú ni, kì í ṣàrùn imú. Èmi gba ọ̀nà Daura, Katsina State, lọ sí village about to get to the gate.
Ẹ yẹ dárúkọ orú eléyìí tí Tinubu ṣe sílẹ̀ Yorùbá ń bẹ̀.
So kì í sọ̀rọ̀ kíní jàre. Ẹ wo ìdí ọ̀tẹ̀ ni Yorùbá máa ń wà, nǹkan tó dẹ̀ ń kó bá wa nìyẹn. Àwọn àríjẹ nídìí ìbàjẹ́ ló pọ̀ jù.
Ọ̀tẹ̀ náà máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ ni.
Èmi ò mọ nǹkan tó ṣe tí wọ́n máa ń gbé party sórí.
Ọ̀tẹ̀ ẹ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ ni. Ọ̀tẹ̀ ẹ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀.
When the reality come, they won't come out and say
Bàbá wa sọ bàbá ohun tó bá máa fi campaign ní ìsìn ni pé tẹ bá gbọ́ ọmọ Haúsá síbẹ̀, Haúsá ò gbé, yóò gbé sẹ̀ríà wá. Irọ́ ni, irọ́, kò lè work. Kò tó fẹ́ gbé wá ń bí tó lè work lọ́dọ̀ tiwa. Sẹ̀ríà kankan, irọ́ burúkú ni, irọ́. So
Wọn tiẹ̀ lè gbé, wọn lè gbé sẹ̀ríà wá, wọn lè gbé wá.
Peter Obi tó lè fẹ́ wọlé, ọmọ Yíbò
Bọ́n tiẹ̀ bọ́n tiẹ̀ gbé wá, àwọn tó fẹ́ tẹ̀lé sẹ̀ríà ni
Wọn lè gbé wá.
sẹ̀ríà tún ni.
ó tẹ̀lé sẹ̀ríà. Ẹ wo, mo rí yín náà jàre.
Kò tún tó kọ̀ wá pẹ̀lú ìyẹn o, àgbọ̀ panyá o. So bàbá bàbá Bùnmi.
Ẹ wo, mo rí mo rí yín náà jàre. Mi ò tiẹ̀ fẹ́ máa dá sí ọ̀rọ̀ àwọn ará bíi lẹ́yìn kéèyàn kàn kéèyàn múṣẹ́ lọ́kùnkúndùn kó fèsì iná, because téèyàn bá ń ro ọ̀rọ̀ wọn, wàhálà, èèyàn máa ṣìwàwù, wọ́n máa jẹ́ kéèyàn ṣì sọ. Honestly, ah, ah, honestly, ah, honestly, ah, ah, ọkọ lọ London, ìyàwó gbá tẹ̀lé ege ìdájájá àwọn Mo wo past video, mo wo past video tí Tinubu fúnra rẹ̀ ló ń complain, ó yẹ kán ṣe this, ó yẹ kán ṣe that, òyìnbó pọ̀ rẹpẹrẹpẹ.
Àtọmọ.
Ó débẹ̀ tán báyìí, story àwọn kan wá. Mo wọ platform kan, máa kan sọ pé ẹ àwọn tó wà nítòsí ẹ̀ náà bá sọ̀rọ̀, ṣé ojú ń dun bàbá, kò rí nǹkan tó ń fi kalẹ̀ ni? Oníkálukú ń ṣe tiẹ̀ kí ìlú ẹ̀ dáa ni. Ẹ wo Jonathan.
Kò wọ́, ó kò wọ́ ìtì àsìkò tiwa ni. Ẹ ó kò wọ́, ah, in fact.
Wasting effort ni now. Ò ń gbìyànjú, ò ń gbìyànjú, o ò lè fi sí northern side kó máa please wọn torí pé o fẹ́ wọlé, o fẹ́ ṣe òun yan lágbájá, òun yan tàmẹ̀dù, òun ṣe no now.
Bàbá kò fi síbi kankan, kò fi sí north kankan, kò síbi tó fi sí.
Bàbá.
Inú àpò ara ẹ̀ ló fi sí sà. North kan pín báyìí kò fi síbẹ̀ ní Tinubu. Kò fi sí north, kò fi sí ilẹ̀ Ìgbò, kò fi sílẹ̀ Yorùbá.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti travel.
Bá a ṣe kó fún gbogbo ọmọ Nàìjíríà, bàbá, ẹni sọ̀rọ̀, ẹ má bínú daddy mi.
Mo fẹ́ béèrè question kan.
Bàbá, eré tí Tinubu ń sá lọ́wọ́lọ́wọ́ kì í ṣe eré kófì o, kì í ṣe eré pín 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 kófì rárá, eré kó di ọba Nàìjíríà. Ẹ tí gbọ́.
Yes.
Ẹ ti gbọ́ ti yín.
I supported you. Yes.
Bàbá, eré tí Tinubu ń sá ni pé kó di ọba Nàìjíríà, kí Ṣèyí wá di ọmọ ọba Nàìjíríà.
Ó fẹ́ ó fẹ́ bring Ó fẹ́ bring empire ruling sí Nàìjíríà.
Ó fẹ́ build
Empire ruling.
Ẹ jẹ́ kí máà tó fẹ́ béèrè question yẹn, ẹ jẹ́ kán béèrè.
Empire ruling ló fẹ́ mú wá.
Ìdílé rẹ̀ nìkan ni ó sì máa jọba, kì í ṣe pé ọmọ tí wọ́n mọ̀ change o.
Máà kan fẹ́ sọ̀rọ̀.
Ìdílé rẹ̀ nìkan ni yóò mọ̀ jọba ní
No, máa no.
No, ẹ jọ̀ọ́,
Nàìjíríà. Tó fẹ́ ṣe nìyẹn.
No, kò lè rí bẹ́ẹ̀.
mo ní ìbéèrè.
Ìdílé ẹ̀ nìkan
Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè.
Bàbá, ó ti
Ẹ̀yin tẹ́ wà ní UK.
tí ó dẹ̀ lè work, kò lè work.
páàsì ẹ o. Kọ́kọ́ fòtẹ̀lú lẹ́kùn o. Wọ́n ti ní tí
It can't work.
Ẹ jọ̀ọ́.
gómìnà, bàbá mi, ẹ jẹ́ kí n ṣàlàyé fún wọn o. Wọ́n ti ní tí gómìnà, àwọn gómìnà bá ti fi òǹtẹ̀ sí, wọ́n máa pass ẹ̀. Ìdílé ẹ̀ máa dìdílé ọba for life tí ò ní sí anybody bíi king Tí ò ní sẹ́ni bọ́dì tó wọn bá yẹ jẹ, òun nìkan ni ó jẹ ọba.
That is that is what that is what is planning.
Ìdílé rẹ̀ nìkan ni ó sì mọ jọba lọ ní Nàìjíríà.
That is what is planning.
Ibi tó ń lọ nìyẹn o.
And ó dẹ̀ ó dẹ̀ ready àti fi
Kì í ṣe second time ló ń lọ o.
Irọ́ àti ilé àti ilé sọ bẹ́ẹ̀
gbogbo gbogbo Nigerian
Bàbá
yẹn, ẹ kàn jẹ́ ká
resources
ṣe ìpínlẹ̀ rẹ̀ fún yín.
tẹ́jú sílẹ̀ ká máa wò
ó lè fi gbogbo
Tó ń
but
Nigerian resources kó fi
lọ nìyẹn o.
a need láti
Kì í ṣe ẹ
feed ẹ̀
gbàdúrà fún
ẹ
kó tó bá ti
ẹ dúró
ẹ jẹ́ àfilẹ̀ kó lọ́dún 4 kì í ṣe yẹn o.
pass gbogbo àwọn gómìnà tó bá sign ẹ̀ tán, ó wá lè máa ní wọ́n lára padà
ẹ dúró.
Èmi àti yín tó wá sọ ọ̀tá wa dẹrú ni o.
ó, but á ná gbogbo Nàìjíríà láti fi ṣe.
Irọ́ ẹ kò rí bẹ́ẹ̀ yẹn, kò rí bẹ́ẹ̀ yẹn. Constitution ò rí bẹ́ẹ̀ yẹn.
Ó lè ṣe, ó lè ṣe.
No, constitution ò rí bẹ́ẹ̀ yẹn náà.
Yes. Nǹkan nǹkan tó kí ló
Ṣé mo pa àwọn people yìí wọ́n pọ̀ jù
Bàbá ṣé
ẹ̀jẹ̀ ní
wá lọ.
ẹ ti ríbi táwọn èèyàn ti ń fi Ẹ ti ríbi tó ti ń fomi fọwọ́ tó bọ Ṣèyí lọ́wọ́, ẹ tí ì rí.
constitution constitution ṣì wo lẹ́ ń sọ? Constitution wo? Ẹ̀jẹ̀ ń sọ ẹ̀jẹ̀ ń sọ constitution tí tó ti tó ti di nǹkan tí gbogbo àwọn senate president,
Tí wọ́n fọwọ́ wọn nǹkan tó bọ Ṣèyí lọ́wọ́, ẹ rí gbogbo àwọn bàbá bàbá ẹgbẹ́ bàbá rẹ̀ tí wọ́n tẹríba fún Ṣèyí. Ẹ ọmọọba
Àwọn ọgbọ́n ẹ mo rí yẹn
speaker of the house
Nàìjíríà.
ẹ mo rí yẹn ẹ ọwọ́ bàbá ẹ̀ náà ń fún.
tọ́lọ́ tó sí ẹnu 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 plane ní tarmac fún ọmọ ẹ̀.
Wọ́n
What are you talking now? Ṣé gbogbo yẹn happen?
Ẹ má nǹkan fẹ́ béèrè question ẹ jẹ́ kí ẹ jẹ́ kí má yẹn sọ̀rọ̀.
Ṣé gbogbo nǹkan bẹ́ẹ̀ happen ní ní foreign foreign country ni?
Má nǹkan fẹ́ béèrè question, ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Ẹ́ Ó yá, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ bàbá ẹgbọ́n sókè.
Ojú wa máa bó ní Nàìjíríà tó bá lọ jọba.
Ìbéèrè mi ni pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ̀yin tẹ́ wà ní UK, ṣé ti pàdé àwọn ọmọ Fúlàní ní UK àbá àwọn ọmọ Haúsá tí wọ́n ń ṣe gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe àwọn?
Mi ò rí wọn rí o.
Ẹjọ́ ẹjọ́ mo tún fẹ́ béèrè, ẹ̀yin tẹ́ wà ní Dubai àbí United Arab Nations, ẹ̀ ń bọ̀ lẹ ti rí àwọn ọmọ Haúsá àti Fúlàní tí wọ́n bá yín ṣiṣẹ́ gbogbo iṣẹ́ security táwa ọmọ Yorùbá a máa lọ
Mi ò rí wọn rí o.
Lọ sí gbogbo
ṣe?
Wàláì kò sí.
bẹ̀yẹn, wọ́n ṣeré lọ ni wọ́n lọ náwó jẹ, wọ́n ṣeré lọ náwó jẹ ni wọ́n lè wá gbé bẹ́ẹ̀.
Wàláì kò sí. Kò sí. Owó náà àwọn tó ń lọ wọ́n ń lọ on a silver spoon ni. Bàbá, question yín right, kò sí.
Ìtorí àtọjọ́ tí mo ti wà ní Amẹ́ríkà
Yes now.
Ah,
yìí, tí n bá rí àwọn ọmọ Haúsá níbí báyìí, wọ́n ti àwọn ẹ̀gbọ́n wọn, bóyá honourable àbí kíní, wọ́n ti nílé
Wọ́n ṣeré
God bless you.
tó jẹ́ pé
wá ni, wọ́n ṣeré wá, wọ́n ṣeré wá ni.
So àwọn kẹ̀rẹ́ wọ́n tọ́jú ilé yẹn àbí nǹkan bẹ́ẹ̀ yẹn. So there is the àwa kàn ń ṣiṣẹ́ pẹ̀lú gbogbo school tá a lọ, ìwé tá a kà and everything.
Wàláì wàláì.
À ń ṣiṣẹ́, à ń hustle.
Tinubu, ṣé ẹ̀yin gbọ́ pé Tinubu lọ́bà kan? Tinubu ò lẹ́bí, kò lára, is a stupid man. Yes.
Ó dá ó dá lálẹ́ wù ní o.
I can boldly say it. Kò ní kò lọ́nkù, kò ní siblings.
Mi ò block yín. Bàbá Bùnmi, ẹ wà lókè, ẹ sọ̀rọ̀. Ẹ ò mú tara yín sà.
Kò ní siblings, kò lẹ́bí.
Bàbá Bùnmi, ẹ ò mú daddy mi, ẹgbẹ́ daddy Rasaki, ẹ má bínú sà. Bàbá Bùnmi, ẹ wà lókè, ẹ ò mú tara yín. Ẹni did you block me? Block yín bí báwo? Ẹ wà lókè. Mr. Bùnmi, ẹ ò mú tara yín kẹ́ sọ̀rọ̀.
Incoming call. Incoming call. Incoming call.
Ẹnì jẹ́ olóòpè olóòpè padà yìí.
Incoming call. Incoming call.
Bóyá bàbá Bùnmi, ibi tí fọ́tò yín wà, ẹ fọwọ́
Incoming call. Incoming.
Hello, ṣé ẹ kú bẹ̀?
kan. Mò ń bọ̀ sà, mò ń bọ̀, ẹ má bínú.
Hello.
Ok, mò ń gbọ́ yín, mi ò block yín o.
Ẹ mo lọ, no, mo ń ṣiṣẹ́ ni.
Ah, yà.
Mo sáré lọ attend sí
No, ẹ̀yin tí ẹ̀kọ́ ni mò ń bá sọ̀rọ̀. Ẹni tó ní ṣe mo block òun, block yín bí báwo? Bàbá bàbá Bùnmi, hello.
Okay.
Wọ́n ti wà on, wọ́n ti wà on báyìí.
Ok, ó ti hàn bẹ́ẹ̀ yẹn ṣe mi ò mọ̀.
Ẹ sọ̀rọ̀ náà. Ẹ Ẹ mọ̀ ń lò ní.
Ẹdú ẹdú ẹ ó ti wà ókè báyìí náà.
Ẹ nǹkan tẹ̀mí try láti sọ, Yorùbá nation yẹn ni èmi tẹ̀ wá interested on tó ní gbogbo ọ̀rọ̀ ẹ.
Kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀, bàbá, mo máa ṣàlàyé fún yín, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀. Scam ni.
Kò lè sí Yorùbá nation, Yorùbá nation wo wo Wèrè wèrè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Scam ni, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀, scam, scam. Scam àlàbù ni.
Tí Yorùbá nation bá come up, wèrè wo Ogun yẹn á le jù, ogun yẹn á le jù.
Ah, ọlọ́mọdé á sì gbà kú. Àwọn ọmọ kúkò gbọbẹ ẹ máa rí wọn irú èmi báyìí, wọ́n máa ní kí n sùn sí títì kọ́ńkọ́ tàbí sí wẹ́wẹ́ ni.
Ah, Kí lẹ́ ń sọ yìí náà?
Ṣé ẹ rí ṣé ẹ rí iye Sunday Igboho Nǹkan tí Sunday Igboho ṣe ó ju ti Tinubu lọ àti bàbá Akíntóyè.
Yorùbá nation wo nìyẹn?
Mi expect bàbá Akíntóyè tó dàgbà tó yẹn.
No, bàbá, bàbá,
Tí bàbá Akíntóyè àti Sunday Igboho ń tàn ṣe sílẹ̀ Yorùbá, ó burú ju ti Tinubu ṣe, ó burú ju Tinubu ò ṣẹ̀ wá.
bàbá mi, no, ẹ má gbé ọ̀rọ̀ lọ́bẹ̀. Bàbá Bùnmi, ooo.
Yes.
Yorùbá nation ò lè work, kò
Ó
Bàbá Bùnmi,
lè work.
lè work, ó lè work, ó ti work already.
Ah,
Ó ti work, ó ti work already. Wọn ò jẹ ó work.
Ogun ogun ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ ni o.
Tinubu ló bribe àwọn Sunday Igboho àti bàbá mi. Expect bàbá Akíntóyè tó dàgbà tó yẹ kó lè lọ máa gba bribe.
Bàbá, Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ sẹ́, ẹ farabalẹ̀ kí n ṣàlàyé fún yín tẹ́ bá ti ṣe tán. Ṣé ti yé yín? Ẹ sọ̀rọ̀ yín tẹ́ bá ti ṣe tán, àbí kẹ́ jẹ́ kí ẹni tó wà lórí kọ́ sọ̀rọ̀ wọn.
Ok, mo gbọ́.
Mo máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀ yẹn kọ́ lọ̀rọ̀ ṣe rí.
Nǹkan tẹ́ Nǹkan tẹ̀mí fẹ́ kẹ́ ẹ̀ ṣàlàyé ni pé Yorùbá nation yẹn, ó ti wọ ìgbà tí Akérèdọ́lù wà láyé, ó ti wọ 78%. Inú wa gan ti ń dùn.
Àwọn United Nations ti approve ẹ̀, wọ́n ti ń ṣe.
Ẹ jẹ́ kí n sọ lọ́rọ̀ yín, Mr. Bumi. Ẹ jẹ́ n sọ ọkọ̀ fún yín kẹ́ máa fi mọ̀ ẹ́ pé kò lè work. Sunday Igboho, wọ́n kọ̀ gbé ẹsẹ̀ kúrò lórí pé báàní ni ẹ̀tọ́ báàní ẹ̀ lọ ní kò fún lówó ẹ̀kọ́ ṣe gbá kọ́ sí kọ́ open bank padà. Ẹ jẹ́ n gbọ́kàn fún yín, ṣé ẹ mọ̀ pé òun náà ó láì tí fídẹ̀ lásán, ó ti ń sọ̀rọ̀ anyhow ẹ kéèyàn kankan má wá sí South West wá campaign o. Ẹ tó bá ti fẹ́ bí ó bá ti sọ̀rọ̀ Tinubu àti is it crazy? Àbórí ìyálàyẹ yìí ni.
Ẹ torí pé wọn ló ti gbowó ni.
Who is he? Tó bá mọ̀ lọ sọ kó lọ dákẹ́ nu ẹ̀.
Wọ́n ló ti gbowó, wọ́n ló ti gba nǹkan, ó ti gbowó náà pa.
Ṣé ó ṣí èrè ni? Ẹ wọ́n fún lówó ni.
Wọ́n ló gbowó.
Wọ́n fún lówó ni.
Wọ́n ló ti gbowó.
Yes, ó tọ́ ni.
Ó ló ti gba nǹkan, òun àti bàbá mi mọ̀ pé bàbá yẹn, ẹ wo Nnamdi Kanu, ẹ wo Ibo yẹn, ọmọ Ibo yẹn.
Ẹ wọ́n fún lówó ni. Sórí ẹ̀ yìí ni.
Ó ní kàkà tó máa fi
Tinubu ní àwọn èèyàn lára báyìí. Ìwọ ní kinní kan, ṣé tó bá fún wọn lágbára Yorùbá nation yẹn, wọ́n á misuse ẹ̀. Wo ogun tó máa bẹ̀rẹ̀ ní South West, wọ́n á là wọ́n tì.
Torí ẹ̀ ká kú sínú Nàìjíríà ń gbà yẹn, tí wọ́n máa misuse ẹ̀. Ẹ jẹ́ ká kú sínú Nàìjíríà ń gbà yẹn.
Wọ́n á là wọ́n tì. Kí lẹ̀ ń sọ yìí náà?
Ẹ jẹ́ inú Nàìjíríà ìyà tá à ń jẹ
Ẹ kọ́ máa sọ, ẹ kọ́ máa sọ̀rọ̀, wọ́n fún lówó,
Ṣẹ́tìrí Nàìjíríà, bí Nàìjíríà ṣe máa
ẹ mọ̀ pé
wọ́n fún lówó.
work, bí Nàìjíríà ṣe máa work ní ká ṣe.
ẹ mọ̀ pé àwọn táwa
Ẹ̀yin Yorùbá, ẹ wicked jà, ẹ
Bí Nàìjíríà ṣe máa work,
ẹ mọ̀
wicked
mi wà ní support
pé wàhálà tá à ń
ńgbà míì, ẹ wicked gan nígbà míì,
Fúlàní àbí bóyá Igbo, but
nílùú òyìnbó dáa.
ẹ wicked.
bí Nàìjíríà ṣe máa work, ẹ tó lè defeat gọ́ọ̀mẹ̀ntì yìí, ẹ tó lè defeat
Ẹ gbọ́, ẹ fún wa níbi tó ti fún lówó yẹn jáde, ẹ gbé jáde. Ẹ gbé ibi tí
Hello.
gọ́ọ̀mẹ̀ntì yìí ní kí gbogbo ọmọ
Sunday Igboho lówó jáde, ẹ gbé jáde. Ẹ gbé jáde.
Ẹ a lè
Nàìjíríà tẹ̀lé lọ́wọ́ yìí.
Wọ́n fún lówó.
gbé jáde.
Kọ́ di because ìparun ní gọ́ọ̀mẹ̀ntì
Kò síbi tó ti bribe tá a
Sọ pé nìkan gbọ́dọ̀ wá
APC o,
lè jáde.
campaign.
ìparun Nàìjíríà ni o.
Nígbà tí àwọn ọmọ Fúlàní sọ pé Tinubu ò gbọ́dọ̀ dé north, pé wọ́n gbọ́dọ̀ wá campaign.
Ìparun Nàìjíríà ni wọ́n wá, ìparun Nàìjíríà ni o.
Nígbà tí wọ́n ń sọ pé wọ́n gbọ́dọ̀ tó ń sọ òkò fún Tinubu gbà tó lọ ṣe tó lọ téèyàn kan kú tó lọ síbẹ̀, ẹ sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀. Ṣùgbọ́n ọmọ Yorùbá tí wọ́n bá sọ nǹkan kan báyìí, ẹ̀yin gan lọ̀tá ẹ̀.
Ẹ gẹ́ẹ̀tì ẹ, ohun tá à ń ṣàlàyé ni pé kí ni Sunday drop Yorùbá nation?
Jáde.
Nọ́mbà wo ni bàbá yín jù kalẹ̀ fún ẹ?
Kí ló drop ẹ̀?
Nígbà tí Buhari wà ní wọ́n fẹ́ bàbá Tinubu wá sọ pé òun dáríjì.
Kí ló dé tó drop? Kí ló dé tó drop Yorùbá nation? Kí ló dé tó drop Yorùbá nation?
Ẹ̀yin wá sọ pé ó gbowó. Tó bá jẹ́ pé yìí ní nǹkan ẹ̀yin ò
Nọ́mbà nọ́mbà wo ni bàbá yín jù?
Kúì ẹni kí máa yẹn wá sórí TikTok, ó ní TikTok, kó wá sórí TikTok.
ẹ gbé jáde. Tó tiẹ̀ jẹ́ pé fake ní Yorùbá nation.
Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ń sọ̀rọ̀ sọ́ndà.
Wà lórí kọ́ orí fóònù ni wọ́n pè mí sí.
Ẹ jáde kẹ lọ fàyà
Náà kó wá sórí TikTok, ó ní TikTok, ó máa ti sọ̀rọ̀ lórí bíbá ẹ̀rí, kó wá sórí TikTok.
Ẹ jáde kẹ bọ́
Ojúkòrò lójúkòrò.
Bàbá yìí ní nọ́mbà fún wa o.
Ẹ bọ́ kẹ lọ ṣe nǹkan tó ṣe.
Ló ní TikTok mi mọ̀ bí wọ́n ní TikTok o.
Ó ní TikTok.
Tó bá jẹ́ pé Yorùbá
Bàbá wa
Ṣé ẹ mọ̀ wọ́n ni?
tó bá jẹ́ pé yìí ni wọ́n ṣoore
Ah,
bàbá ju nọ́mbà
fún téèyàn sọ wípé òun release yín, àwọn
ẹgbẹ́ àwọn Yorùbá nation ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
bá bẹ̀bẹ̀ títí títí Buhari ò release
Yes.
Ah, bàbá Bùnmi, Bàbá Bùnmi, ẹ jẹ́ ẹ mo fẹ́ kẹ́ láàlì kí wá sọ sẹ́wọ̀n pé mo sọ fún yín, mo ní ọ̀rọ̀ mo ní ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín.
bàbá Tinubu. Ẹ ṣe wicked báyìí.
Ṣe rí ẹni sùúrù, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀? Number one, mi ò ní dá anybody lẹ́nu kọ́ pé kẹ́ má sọ̀rọ̀, torí kálukú ló mọ bàbá ẹ ló ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ fẹ́ pa èèyàn, ẹ ń sọ wípé gbowó.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kí n gbọ́ nǹkan tó fẹ́ sọ lórí Yorùbá nation yẹn ni mo wà interested.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi náà. Ọ̀rọ̀ Yorùbá nation tó ń bi mí léèrè, nítorí pé bàbá yìí náà wà lára wa, ìkan gbòógì ni wọ́n dẹ̀ náwó wọn nára. Bẹ́ẹ̀ ni ẹ̀mí wọn Yorùbá nation ni, àtọ̀tún àtòsí wọn Yorùbá nation ni. Ṣe rí ọ̀rọ̀ Yorùbá nation, mi ò ní dá ọmọ Yorùbá nation kankan tó bá ń sọ̀rọ̀, torí kálukú ló mọ nǹkan tó lùs, kálukú ló dẹ̀ mọ bó ṣe nífẹ̀ẹ́ rẹ̀ sí, kálukú ló dẹ̀ mọ ohun tó ṣe, kálukú ló ẹlòmíì ti forí ṣe, ó ti fọrùn ṣe lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ìdí ẹ̀ nìyẹn mi ìdílé lè jẹ́ anybody yín lẹ́bi kẹ má sọ ohun tó wù yín. Mi ò ní ṣèjọba Bọ́lá Ahmed Tinubu, mi ò dẹ̀ síbí láti dẹ́ anybody yín lẹ́bi, torí nígbà tí gbogbo yín fi lé yín sílẹ̀, tẹ́ fọ̀nà yín sílẹ̀, tẹ́ ẹ̀ support Yorùbá nation, iṣẹ́ gidi lẹ ṣe. Tẹ́ ẹ̀ bá support ẹ̀, ó ṣe ká má débi tá a dé yẹn lẹ́yìn. So ẹ gbogbo yín lẹ ní right láti sọ opinion yín, ojú tí kálukú yín fi wò ó, ìyàtẹ̀ ẹ̀yẹ ní bí ọ̀rọ̀ yẹn ṣe kọ sí yín sí kálukú yín lẹ ní òun
Lani kìíní yẹn, bẹ́ẹ̀ ni.
Ṣóyè
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣé wá rí ní orí ọ̀rọ̀ Olóyè Sunday Igboho tí ẹ sọ̀rọ̀ sí lórí tẹ́ ẹ sọ̀rọ̀ sí. Gbogbo tó ṣókùnkùn, mo ti sọ̀rọ̀ yẹn kẹ́ tó wọlé tẹ́lẹ̀ tí mo ṣàlàyé fún máà tó wà lórí fóònù yẹn. Gbogbo tó ṣókùnkùn lójú èèyàn kedere níwájú Elédùmarè. Púpọ̀ nínú wa láàmọ̀. Ohun tí mo lè category ẹ̀ sí nìyẹn. Ó ṣe é ṣe bóyá káwọn kan mọ̀ pé Tinubu ni wọ́n fẹ́ lò ó fún. Àwa irú èmi ní ìsìn, ẹ jẹ́ kí n sọ tinú tèmi, èmi lọ́kàn tèmi.
Ìyí tí mo torí ẹ̀ jáde ní pé àfẹ́pín lọ́dọ̀ tèmi, 100% bó ṣe rí lọ́dọ̀ tèmi nìyẹn. Ṣùgbọ́n kì í ṣe gbogbo wa ló rí bẹ́ẹ̀ fún, kì í ṣe gbogbo wa. Àwọn kan ti mọ̀ pé Tinubu làwọn fẹ́ lò fún. Àwa tá a mọ̀, a mọ̀ ká dá dúró, ká dá dúró, là ń pariwo.
Ókè, Tinubu ló lò ó, òun náà ní Sowore sọ bẹ́ẹ̀ náà nínú ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bàbá ẹ ní sùúrù. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kan nígbà tí wọ́n join ní ẹ̀, ó padà hàn sí wọn pé Tinubu náà fẹ́ lo kíní fún o, ọ̀nà scam ni o. Ọ̀ kó jẹ́ pé nígbà tó ń lò tán, irú èmi, ìgbà tí Tinubu di president tán ló tó hàn sí mi pé gbogbo ariwo wa Tinubu ni. Ṣé nígbà tá à ń pariwo Yorùbá Nation yẹn, òun ni mi ìfẹ́ fi lé.